Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ má bá ń gbégbá ọpẹ́ mi, ayérayé ló ṣe mí lóore. Ẹ bá ń gbégbá ọpẹ́ mi, Ọlọ́run àwọn ọlọ́run ló ṣe mí lóore. Akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, bàbá mi tó bá lórí ohun gbogbo, mẹ́bọ̀n ló ṣe mí lóore. Ọlọ́run tó ń pa wá tó ń jí wa, mẹ́bọ̀n ló ṣe mí lóore. Ó gbápá mi ó ṣe é gbé, mo gbẹ́sẹ̀ mi ó ṣe é gbé. Ẹ bá ń gbégbá ọpẹ́ mi, mo ní mo bomi sẹ́nu ó lọlẹ̀. Ẹ mọ̀ bá ń gbégbá ọpẹ́ mi, mo sùn lálẹ́ àná, mo tún ti jí lóòrọ̀ èní. Ẹ mọ̀ bá ń gbégbá ọpẹ́ mi, ẹ bá ń gbégbá ọpẹ́ mi. Wọn ò mọ̀ fẹ́ gbà fún lóúnjẹ jẹ. Ẹ bá ń gbégbá ọpẹ́ mi, wọn ò kẹsẹ̀ mi rọ̀ nílé ìwòsàn. Ẹ bá ń gbégbá ọpẹ́ mi, ẹ bá ń gbégbá ọpẹ́ mi. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ gbé ọ̀gá Ọlọ́run tèmi nìkan ṣoṣo. Gbogbo yín tẹ́ wà nítòsí tàbí tẹ́ wà lọ́nà tó jìn réré, ẹ ṣáà ṣe kinní kan fẹ́mi, ẹ bá ń gbégbá ọpẹ́ mi, ẹ bá ń gbégbá ọpẹ́ tèmi, nítorí pé ọpẹ́ ni mo rí mú wá, ìyìn ni mo rí mú wá. N ò sí nílé ìwòsàn, wọn ò kẹ́sẹ̀ mi rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Wọn ò máa fi ẹgba báyìí kán máa fi bùn mí lóúnjẹ jẹ, kán pé ó yá mọ̀ jẹ́ mọ̀ jẹ́. N ò sí ní mọ́ṣúárì. Ẹ wá bá ń gbégbá ọpẹ́ tèmi. Ọpẹ́ ló yẹ mí, ìyìn náà ló yẹ mí. Òun náà ni mo ṣe ń pé ẹ bá ń gbégbá ọpẹ́ mi o, kí n mọ́ gbé e fún bàbá mímọ́. Mo tún ti gbápá mi lóòrè ní ó ṣe é gbé. Mo ti gbẹ́sẹ̀ mi lóòrè ní ó ṣe é gbé. Ọpẹ́ náà ni mò ń dà. Gbogbo àwọn tó wà nílé ìwòsàn, mo gbà á ládùúrà ní k'Elédùmarè ó bá mi fún yín ní àlàáfíà tó pọ̀, ní kòpẹ́kòpẹ́ láṣẹ Ọlọ́run ọba. Gbogbo yín tẹ̀ sí ti darapọ̀ mọ́ mi, ẹ já gbé ẹ̀mí tí ń dúpẹ́. Ká gbé ẹjọ́ wẹ́wẹ́ lẹ̀, ká gbé àròyé lẹ̀, nítorí pé ọpẹ́ ọpẹ́ náà ni Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa. Kí wọ́n máa fi yín ilé yìí, kí n máa fi kí yín kó àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Lọ́jọ́ títẹ ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò ṣe what tí ò kọ́ wọn. Another Àṣàkẹ́ is a counterfeit. Ṣé ẹ rí bí mo ṣe délé ní èmi àti àlejò mi náà lájọ dé sí orí ètò. Àlejò mi tá jọ sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ojú tẹ máa nífẹ̀ẹ́ sí láti rí ni pàápàá. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo kó wá fún wa lóore ni tá a máa fi ṣíra wa létí. Ó ní mo pe àkórí ẹ̀ ní ibi tí àgbàlagbà dúró sí lọmọ kéékèèké ó bá. Ẹ ní ṣàwò. Bẹ́ẹ̀ ni, ibi tí àgbàlagbà dúró sí, àwọn ọmọ kéékèèké tí ń bọ̀ báyìí, ibẹ̀ ni wọ́n ó bá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń fi àgbà, a máa ń fẹ́ fi rẹ́ ọmọdé jẹ. A sì ti wá máa ń gbàgbé pé níṣẹ́jú àáyá, ọmọ kéékèèké ó dàgbà.
A bá bímọ lánàá, ká tó ṣẹ́jú pẹ́, ká tó là, wọ́n ti ga fìòfìò, wọ́n ti ga bá a lọ́rùn. Tá a bá ní ká túmọ̀ ẹ̀ ní lérèfé. Ṣùgbọ́n tá a bá ní ká tú dé ìsàlẹ̀ kòkò, eléyìí tó túmọ̀ sí pé gbogbo àwọn tó o bá fojú parẹ́ lánàá tó ń pé kí leléyìí ní, kó o tó ṣẹ́jú kó o tó là, wọ́n ti ní ju tó o ní lọ. Ó túmọ̀ sí pé ibi tágbàlagbà dúró sí lọmọ kéékèèké ó bá. Kí ló wá dé tá ń fi àgbàlagbà rẹ̀ mọ̀dé jẹ? Ẹ jẹ́ kó máa ró kìkìkì lọ́kàn wa ní gbogbo ibi tá a bá wà pátápátá, ní gbogbo ipò tá a bá dì mú. Kí ló dé tẹ̀yin ń fi ipò rẹ́ àwọn tí ń bọ̀ lẹ́yìn jẹ? Nítorí pé ẹ jọ̀gá ilé iṣẹ́, ọmọ kékeré inú ilé iṣẹ́ ò lè sọ̀rọ̀. Kò dáa. Nítorí pé ẹ di ipò pàtàkì mú láwùjọ, gbogbo àwọn kéékèèké ibẹ̀ wọn ò lè dún. Bẹ́ẹ̀ dẹ̀ ré, èní la rí. Kò sí ẹ̀dá tó mọ̀la. Ipò tó o dì mú yìí, gbogbo àwọn tó o fojú parẹ́ yìí, gbogbo àwọn tó o tẹ̀ mọ́lẹ̀, gbogbo àwọn tó o tẹ̀ bàṣàbàṣà yìí, wọ́n sì lè wá dúró gẹ́gẹ́ bí olùgbàlà tìẹ gangan lọ́la. Òun ló ń túmọ̀ sí pé ibi tágbàlagbà bá dé dúró, ibẹ̀ lọmọ kékeré máa bá a. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá. Ẹ jẹ́ ká máa mọ̀ yìí pé ìgbà kan báyìí kò lọ bí òréré. Bẹ́ẹ̀ dẹ̀ ré, àgbàlagbà tó dàgbàdàgbà, bó bá dé àsìkò kan, yóò dúró. Gbogbo àwọn tí wọ́n sì ti jẹ́ kéékèèké náà ni wọ́n sì tún gùn bá lọ́rùn. Àwọn tí wọ́n sì ti jẹ́ kéékèèké yìí, wọ́n sì tún wá máa ṣe ribiribi lójú ayé àgbàlagbà, lójú ẹ̀mí àgbàlagbà. Gbogbo ipòkípò tá a bá dì mú, ẹ jẹ́ ká máa rántí eléyìí, ká sì máa ṣe dáadáa. Nítorí pé kí ni? Nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, ẹ jẹ́ ń dé òkè lọ́hùn, kí n lè fi ẹsẹ̀ rajó, kí n lè fi jó gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí màá fi padà dé, èmi àti àlejò mi lájọ dé. Ẹ kú kalẹ̀, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lénìí, mo sọ fún wa nígbà tá a kọ́kọ́ dé sórí ètò pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tìyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀ rí ṣe wá rí àlejò mi, Pretty Suzy. Ẹlẹ́yinjú ẹgẹ́ tí mo lè fi ijó gbé sórí ìjókòó, wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wá digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ kú kalẹ̀ mà, ẹ ṣé tẹ́ pè wá.
Ee, lẹ́nìí àgbọ̀ àwọn Yorùbá gbáǹkọ́gbì, àwọn gbáǹkọ́gbì Yorùbá. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ rọra, sister mi, ojú yẹn ó gún régé, ó fine.
Ẹ ṣé gan. Ẹ̀yin náà fine, rẹwà lọ́mọbìnrin.
Ah, lẹ́nìí, today na today. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ bá mi sọ orúkọ yín fún ara rẹ̀.
Okay, orúkọ mi ni Ọláwùnní Olúwapẹ̀lúmi Àbíkẹ́.
Tí gbogbo àgbáláyé máa ń pè ní?
Òun ni Àbíkẹ́ Sugar.
Àbíkẹ́ Sugar. Ẹ tí ń wojú yẹn, gbá ojú yìí ó jọ, ojú yẹn náà ni. Ojú yẹn náà ni. Nígbà tí wọ́n ti wá sọ fún yín sìn pé ojú yẹn gangan ni o. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ disguise díẹ̀ wá. Nígbà mo sọ fún wọn pé kẹ́ wọ native.
Ah, mo wá o, mi rí.
Sister mi ṣe Ẹ gbìyànjú. Èyí tẹ́ wọ̀ yìí, ẹ ti Rájí ẹ ṣubú. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé ma.
Èmi tẹ love fún love gbogbo ẹ̀ ṣáà ń bling
Ẹ ṣé, èmi náà ti wo fídíò yín pé máa ń dress nice, mo ṣe ní kí mi náà dress nice.
Dáadáa, ẹ ti da, wọ́n ti ṣe hugging tips. Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Mo ń ṣe òṣèré tá à ń pè ní acting, mo dẹ̀ ń ṣe TV presenting àti content creator. Ìgbà míì mo máa ń ṣe fashion designing, àwọn tí wọ́n ránṣọ, tí wọ́n dẹ̀ máa ń style àwọn èèyàn tí bá wà bored, because mi like kí n máa jókòó síbi kan kí n máa ṣe nǹkan kan.
Ẹ̀yin nìkan Ẹ máa ń ṣe àdúrà àwọn iṣẹ́ tó pọ̀ tó báyìí. Ẹ ń ṣe eléré orí ìtàgé. Ẹ ń ṣe content creator.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń ṣe fashion designer.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń ṣe TikToker. Mi ìrántí ẹ̀rọ tí fi yẹn. Èmi já yín bọ́, mo já yín, mo jù yín padà sí. Ó dáa, ẹ jẹ́ n ṣe báyìí. Bóyá kí n lè sọ pé entertainer ni yín.
Bẹ́ẹ̀ni.
Generally, mo sì máa lọ sí ibẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe eré orí ìtàgé, ó ti tọ́dún mélòó sẹ́yìn?
Kò tí pẹ́ o, mo ṣẹ̀ṣẹ̀ release first movie mi tí Tóyìn Abraham direct. Òun ni first ever movie tí mo ṣe ní last month, November. Was it December or November? I can't really remember. But that November or that was my first movie tí mo ṣe, tí mo mọ̀ pé okay, mo ti bẹ̀rẹ̀ báyìí.
A ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ ní o, torí tẹ́ bá máa rí movie Àbíkẹ́ Sugar mi, ẹ rí Ọlá ń bẹ̀.
Ẹ̀hẹ́n, èmi àti mummy la jọ máa wà. So ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀, but mo ti máa ń lọ sí audition, mi ì fi bẹ́ẹ̀ take it serious. Ìgbà mi tí bá kọ̀ wá nílé pé mi ò kàn fẹ́ dájú kò máa kọ̀ tẹ̀ lọ sí audition kí n lọ wo bí àwọn èèyàn ṣe máa ń ṣe. Àmọ́ ìgbà tí mo pàdé Tóyìn Abraham ló wá sọ fún mi pé àwọn máa like láti fi mí sí movie wọn tí wọ́n ń ṣe. Lọ ṣe fi mí sí, mo dẹ̀ play lead character. Àgọ́ Aláàgọ́, ó wà lórí YouTube.
Aláàgọ́. Movie Tóyìn Abraham ni.
Bẹ́ẹ̀ni.
Títí yín ńkọ́? Títí yín ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ́nà.
A ó máa wá lórúkọ Jésù, bọ̀ kò tí wá.
Ẹ ó dáa, Àgọ́ Aláàgọ́.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n release ẹ̀ ní last month, àbí?
Yes, I think December or November, I can't remember.
Character wo lẹ play nínú Àgọ́ Aláàgọ́?
Mo play lead character tó jẹ́ ọmọbìnrin, orúkọ ẹ̀ ń jẹ́ Adijat. Ó wá láti ìdílé gidi, ìdílé Mùsùlùmí. Àmọ́ nítorí situation, àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn wàhálà, ó wá, ó fẹ́ yẹ gẹ̀rẹ́, ó lọ lose focus. Ó wá ní sugar daddy, but mi ì fẹ́ sọ gbogbo ẹ̀ fún yín, àwọn èèyàn tó ti wò kọ́ lọ wò ó.
Summary. Bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀ gan, ó ti ń wùwà wò. Ó ti ń wùwà wò. Ẹ jẹ́ ṣe báyìí, kí ni nígbà tí wọ́n ní tẹ́ ẹ pàdé Tóyìn Abraham, tó ní kí ẹ wá play lead role? Nítorí gbogbo wa la mọ̀ how famous Tóyìn Abraham is. Tí wọ́n ní kí ẹ wá play lead role nínú movie wọn, kí lẹ ṣe feel?
Ha! Okay, ẹ jẹ́ n sọ fún yín bí mo ṣe pàdé wọn so that ẹ lè mọ̀. Ìgbà ní last year February, ìgbà tí mo ń ṣe fashion design, mo wá rí pé, ah, ẹ jẹ́ kí n tiẹ̀ ra machine fún ara mi. Mo wá dáwó pé kí n rà. Ìgbà tí mo wá ra machine yẹn, mo wá ní kí n post ẹ̀, but ẹ̀rù ń bà mí pé àwọn èèyàn máa máa sọ̀rọ̀ sí mi pé, ah, ordinary machine tó rà, kò ra mọ́tò, kò ra ilé, wá ń post ẹ̀. But mo ní pé kí n post ẹ̀, kí n keep ẹ̀ so that màá lè mọ record bí success mi ṣe ń lọ. Èmi kàn like máa keep record. Mo bá post ẹ̀, mo log out, mo sá lọ because ẹ̀rù ń bà mí. Ìgbà tí mo wá fi di like an hour later, àwọn ọ̀rẹ́ mi wá pè mí pé, ah, Tóyìn Abraham ti comment lórí machine tó rà, because mo kàn post machine yẹn pé, ah, thank you Lord, this is my new whip, bẹ́ẹ̀ ni pé nǹkan tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ rà, pé owó mi mo fi rà, pé ó dùn mọ́ mi nínú dáadáa. Mo wá post ẹ̀. Tó wá sọ pé Tóyìn, mo ní àwọn ṣeré jọ pé kọ́ lọ wọ account ẹ̀ pé fake ni, pé irọ́ ni, báwo ni Tóyìn Abraham ṣe máa kọ́ mi tiẹ̀ mọ́ wọ́n rí mi mọ́ anybody tó relate mọ́ wọn. Mo wá ṣí account mi, mo ṣe rí ni tán ní, "Wow, can I be your friend, please? How much did you buy the machine?"
Eh?
Mo kọ́kọ́ wò dáadáa, mo bá pe mummy mi pé ha, mo wá reply wọn pé iye báyìí ni mo rà á. Ó wá send owó yẹn padà sí mi pé mo jẹ́ èèyàn kan tó mọ ọpẹ́ dá, pé ẹni tó bá dẹ̀ mọ̀ ọpẹ́ dá á rí ìmí ìgbà. Bó ṣe sanwó yẹn fún mi ni wọ́n ní pé, ah, wọ́n ṣe gan, wọ́n ní pé àwọn fẹ́ jẹ́ ọ̀rẹ́ mi. Wọ́n ní pé, ah, ọ̀rẹ́ ẹ, mo bá post ẹ pé èmi ní ọ̀rẹ́ tuntun Tóyìn Abraham o, bla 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 ṣá. So àtìgbà yẹn mo máa ṣáà ń dúpẹ́ lọ́wọ́, mo máa ń béèrè àlàáfíà wọn. But ọjọ́ kan wá wà tí mo tún lọ fún audition mi, àwọn ọ̀rẹ́ mi wá pè mí pé, ah, àwọn má ṣẹ̀ṣẹ̀ rí Tóyìn Abraham tó kọjá níbi tá a ti ń ṣe audition, èmi ò dẹ̀ tí ì dé because time tó fún mi ọ̀tọ̀ ní time ẹ̀. Mo ní, ah, ẹ jẹ́ máa bọ̀ ń sín sín sí pé mo fẹ́ rí wọn kí n dúpẹ́ lọ́wọ́ wọn ní ojúkorojú. So ìgbà tí mo wá débẹ̀, ẹ̀rù ń bà mí pé, ah, ṣé wọn ò ní sọ pé bóyá mo tún fẹ́ tọrọ nǹkan? Mo ṣáà send one message, mo tún log out. Èmi bá rí notification pé, ah, pé àwọn wà ńbẹ̀, pé kí n máa bọ̀. So ìgbà tí mo wá wá, mo wá sọ fún wọn pé nǹkan báyìí báyìí ni mo wá ṣe. Wọ́n ní, wọ́n ṣáà sọ fún mi pé Ah, eré orí ìtàgé pé ó le o, pé àfi èèyàn tó bá jẹ́ wípé ó wà determined, tó mú lókùnkúndùn pé ah, ó fẹ́ ṣe, pé wàá dẹ̀ ṣàṣeyọrí ń bẹ, pé àwọn náà máa gbìyànjú láti help mi tí any opportunity bá yọ.
Help.
Wọ́n á ní pé okay, mi ṣáà wò pé bóyá ó kàn fẹ́ fi gẹ̀ mí síwájú pé ah, okay, don't worry, just be happy, you get there.
Encourage ṣá.
So ọjọ́ kan wá wà, because iṣẹ́ tèmi máa ń ṣe tẹ́lẹ̀, Monday to Friday ni, full time worker, 6 to 5, 9 to 5 p.m. on the island. Èmi dẹ̀ ń gbé ní Mushin. So ọjọ́ mo ṣáà lọ bí iṣẹ́, ó ti rẹ̀ mí láti island on a Monday. Mo wá délé alẹ́ ni bó ṣe pè mí nìyẹn pé, and before then ó ti release movie kan, wọn ò fi mí sí. Wọn ní àṣìbí sọ pé máa fi bọ́ mi sọ fún wọn. Wọ́n á sọ lọ́kàn mi pé ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa fi mí sí, wọn ò fi mí sí. Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fẹ́ help mi mọ́ ni?
Ìyá.
Ẹlẹ́ẹ̀kejì tó wá ṣẹlẹ̀, ìgbà tí mo wá dé láti ibi iṣẹ́, ó ti rẹ̀, mo ṣe ń wọṣọ ibi iṣẹ́ mi tí ì bọ̀, mo wá ń wo news, bó ṣe pè mí nìyẹn pé ah, pé nǹkan tuntun ti yọ fún mi o, pé àwọn fẹ́ release new movie. Ó wá fi mí sí orí sponsor wọn. Sponsor wọn náà wà ní UK. Mummy yẹn wà lórí phone pẹ̀lú pé kí n bá gbogbo wọn sọ̀rọ̀ pé èmi ni mo máa jẹ́ lead character. And 2 days before, they also pé kí n ṣe audition, pé kí n send video audition oríṣiríṣi, pé kí n ṣe ẹni pé bẹ́ẹ̀ ni pé aṣẹ́wó ni mi, pé èèyàn kan wá kú lé mi lórí, kí n ṣe bẹ́ẹ̀ ni pé mo lose ìyá mi, kí n dẹ̀ ṣe another one pé inú mi dùn, mo gba nǹkan tó pa mí lẹ́rìn. So mo ṣáà ṣe gbogbo ẹ̀. Mo kàn ṣe pé ah, ládùúrà àwọn èèyàn tó pọ̀ nígbà pé wọ́n lè máa mú mi, mi ò tiẹ̀ fọkàn sí. So alẹ́ yẹn ló wá sọ fún mi pé àwọn mú mi o, pé mo dẹ̀ máa ṣeré, pé ìjọ báyìí báyìí la máa bẹ̀. Ah, inú mi dùn, mo sunkún because mo jẹ́ èèyàn kan tó jẹ́ tó wà emotional gan. Mo wá sunkún, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, inú mi dùn. Ah, no, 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 inú mi dùn gan ni, because téèyàn bá sọ fún mi pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, máa mọ̀ pé bí ó lè ṣẹlẹ̀ ọ̀bọ kò lè jẹ́ it was Yes, because èmi láti lẹ̀, nǹkan tẹ́mi believe lórí pé kéèyàn bẹ̀rẹ̀ díẹ̀ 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 kó kéèyàn tó wá, kó ń ṣe pé kò máa wá bí yẹn ṣe wá báyìí.
Bóyá lọ́jọ́ iwájú.
Ah, no, ó dẹ́rù bà mí. Mo mọ̀ pé ah, no, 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 Ọlọ́run tóbi.
Ẹ mọ̀ pé Ọlọ́run tóbi.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo á dẹ̀ tí wọ́n fi àsìkò yìí náà mo fi ń kí ẹ sister mi Tóyìn Abraham pé ẹ ṣe tí ẹ fi ojú pa àlejò mi rẹ́ tẹ̀dẹ̀ tí ẹ jẹ́ èèyàn kan tó fẹ́ràn láti máa ran àwọn tí wọ́n fẹ́ dìde lọ́wọ́, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré orí ìtàgé tá à ń sọ yìí tí wọ́n ti dàgbà yìí ni wọn ò ready láti reckon pẹ̀lú irú àwọn bíi tiyín báyìí tí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Thank you.
Ṣé ẹ máa bá wa pe àǹtí Tóyìn Aimakhu wá sórí show yìí? Ṣé wọ́n máa tẹ̀lé yín wá?
Ah, nǹkan tí bá sọ fún wọn, tó bá ráyè, wọ́n máa wá.
Tó bá ti ráyè, wọ́n máa wá. Inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe sọ yẹn wípé tá bá ti bá wọn sọ, wọ́n máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa fi bíbà yìí, ẹ máa fi hàn wọ́n pé wọ́n ti sọ fún gbogbo ọmọ Nàìjíríà o, nílé lóko lódò, pé ẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ni. Tá bá ṣe tán, màá pè wọ́n fún yín.
Mo dẹ̀ trust wọn náà. Ẹ ṣe, ẹ jáde òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rájò díẹ̀. Ó ní wo lẹ fẹ́ ká lọ wò ó lé, àbí ká lọ kọ́ tiẹ̀ kọ́kọ́ wo díẹ̀ lára Àgọ́ Alágo? Ṣe bẹ́ẹ̀ ló ti jáde?
Bẹ́ẹ̀ni, ó ti jáde.
Ó yá, ká lọ wo bí ìṣẹ́jú 2 sí 3 lára Àgọ́ Alágo, kẹ́yìn fúnra yín kẹ́ bá lè mọ̀ pé ẹ it's a film to watch.
Ó wà lórí YouTube.
Ẹ̀hẹ́n. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín, níbi àti àlejò mi Àbíkẹ́ Ṣòkà. Láti jọ wà lórí ètò ẹ̀ láàárọ̀ yìí, ẹ̀ a sì jọ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Wọ́n sọ wọ́n ṣe bá ara wọn nídìí iṣẹ́ eré orí ìtàgé. Wọ́n darapọ̀ mọ́ iṣẹ́ yìí ní kòpẹ́kòpẹ́, ṣùgbọ́n Ọlọ́run ti ń ràn wọ́n lọ́wọ́ láti ṣe ribiribi nídìí iṣẹ́ yìí. Nílé tí mo tiẹ̀ tún ń gbàdúrà fún yín pé Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Tẹ́yìn náà bá ti dàgbà, tẹ́ ẹ ti dàgbà, tẹ́ ẹ ti gbilẹ̀ nídìí iṣẹ́ eré orí ìtàgé, ẹ ní jọra yín lójú.
Àmín Jésù.
Ẹ jẹ́ n ṣe báyìí. Movie tí ẹ ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ jẹ́ pé ẹ ṣe movie kankan rí, tán kàn ṣàdédé dẹ̀ gbé yín sí lead role, kí ni àwọn nǹkan tẹ́ dojú kọ, bóyá ní location àbí nǹkan kan?
Ha! Ah, ó pọ̀. Ah, tí bá bẹ̀rẹ̀ sí ni màá kà. Ah, nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé ó gbàgbé, because èmi ò mọ̀, torí mi ṣeré, mi mọ̀ pé wọ́n máa kọ́kọ́ send èèyàn ní script, èèyàn máa kà á nílé. Ó wá gbàgbé láti send ẹ̀ sí mi.
Script.
So ọjọ́ Tí mo dé sí orí set, ọjọ́ kejì la wá fẹ́ bẹ̀rẹ̀ sinimá shoot. Mo wá kọ̀ rán wọn létí pé, "Ah, ẹ máa tí fún mi ní script." Ọba bẹ̀rẹ̀ sí í kígbe pé, "Ah, má bínú, má bínú, mo ti gbàgbé mi ìran ọba ti rán mi létí." Mo ní èmi ò mọ̀ pé bó ṣe máa ń ṣe lélẹ̀. Ìyẹn kọ́kọ́, ah, no, no, kọ́kọ́ kan mí lóminú. Mo kọ́kọ́ sunkún pé, ah, báwo mo ṣe fẹ́ ṣe? But nítorí mo jẹ́ èèyàn kan tó fẹ́ràn ìwé, pé kí n máa kàwé, tí bá dẹ̀ kà nǹkan, ó máa tètè ń yé mi tí bá kà fúnra mi. So mo wá gba script, mo wo script yẹn pé, ah ah, ṣé exam mo fẹ́ ṣe, ṣé bó ṣe máa ń tóbi lélẹ́yìí tẹ́ ṣe máa ń kà á?
Bí ṣe tóbi nù.
So bá ṣe bẹ̀rẹ̀, ká tiẹ̀ tó bẹ̀rẹ̀, ìgbà tá à ń ṣe meeting tán ní pé ká máa ṣe test running, pé ká kọ́kọ́ ṣe bá ṣe fẹ́ gbélẹ̀. Mo kọ́kọ́ ṣe ẹyọ kan báyìí, mo bá sá wọ nínú toilet, mo bá bẹ̀rẹ̀ sí ní sunkún pé, ah, Ọlọ́run, ṣé eléyìí ti pọ̀ jù, mi lè ṣe mọ́. Àwọn dẹ̀ mọ̀ pé mo máa ń tètè sunkún, bó ṣe wá bá mi nìyẹn pé, "Ah, don't worry, you can do it." Mo ní, "Okay, ṣé mo lè ṣe, mo lè ṣe?" Mo kọ́kọ́ sunkún. Ìgbà tó yá, mo rí bí àwọn èèyàn ẹ̀wọ̀n ẹlòmíì tó jẹ́ pé professional ni wọ́n, tó bá wá bó ṣe tó ọkọ̀ máa ṣe ni sharp sharp, wọ́n ti ah, wọ́n rò pé báwo làwọn people yìí ṣe ń ṣe. Àwọn náà dẹ̀ mọ̀ mí ì sùn. Tó bá jẹ́ pé set mi ni o àbí kò ń ṣe set, mo máa jókòó síbẹ̀ kí n wo bí àwọn ẹlòmíì ṣe ń ṣe tiwọn. Àti ka script yẹn, no, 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 it was very difficult for me. Ó le gan. Mo ní láti ìgbà míì mi ò tẹ̀ ní bọ́ sílẹ̀ rárá rárá. Ìgbà míì táwọn èèyàn bá ń sọ dẹ̀ ni pé ká máa sùn so that a lè ní calm brain, but mi ì lè sùn because ó máa ń mo ò like máa ṣe mistake. Ìgbà tó dẹ̀ jẹ́ pé oore ló ṣe fún mi, so tí bá ń ṣe, tí bá wá ń bí wọn pé báwo mo ṣe ń ṣe ségesège báyìí, ṣé mo wà serious pẹ̀lú mi, like kí ara máa kan wọn bẹ́ẹ̀ yẹn. So ìyẹn ló kọ́kọ́ kan mí lóminú. Àti mo tún ní scene kan tó jẹ́ pé ọkùnrin fọwọ́ kàn mí, tó jẹ́ pé báwo mo ṣe fẹ́ pè wọ́n, bí man friend mi nínú fíìmù yẹn. Èmi ò dé like kéèyàn máa fọwọ́ kàn mí.
Ẹ̀ẹ́dẹ̀ tí ìṣerú ẹ̀ rí.
Ìgbà tí mo fẹ́ ṣe, ó kọ́kọ́ bẹ̀ mí pé, "Àbíkẹ́, look into my eyes. Mi ò lè tiẹ̀ sí nǹkan tó máa pa ẹ́ lára jọ. He will just touch you a little bit." Tó bá fọwọ́ kàn mí, ara máa ń kàn mí pé kí ló dé tó ṣe fọwọ́ kàn mí. Wọ́n kọ́kọ́ cut cut. Ìgbà tó yá, ara máa ń kàn wọ́n pé, ah, jẹ́ kó fọwọ́ kàn, ṣe bá kàn máa fọwọ́ kàn lóhun ní òkè. Tó bá fọwọ́ kàn, máa sunkún pé, ah, ẹ ti fọwọ́ kàn mí jù, kí ló dé náà? Ìyẹn ló kọ́kọ́, ìyẹn náà ni eléyìí tó ṣe kejì. Ìkẹta ni pé scene kan wà tó yẹ pé mo ní ẹ̀gbọ́n ọkùnrin tó yẹ pé mo wá ń sọ reason why tí mo fi ṣe àṣemáṣe, tí mo fi lọ ní man friend, tí mo fi ẹni tí mò ń fẹ́ sílẹ̀. So ibẹ̀ yẹn ó wà very emotional sí mi nítorí pé èmi ò ní ọkùnrin tó jẹ́ ẹ̀gbọ́n àbí obìnrin tó jẹ́ ẹ̀gbọ́n tí mo máa ń bá sọ̀rọ̀. So wá jẹ́ pé, ah, ìgbà tí mo ṣe tí mo wá ń sunkún nínú scene yẹn, kò ń ṣe scene yẹn náà ó yẹ kí n sunkún, ọ̀bọ̀ ẹkún tí mò ń sun ni pé èmi ò tẹ̀ kí n ní èèyàn tí bá kàn fẹ́ ṣe nǹkan ìzídà kí n sọ fún mọ́mì mi tí wọ́n bá sí around.
Ó
Èmi nìkan ni mo máa ń dá gbé bùkátà mi. Mi ò ní ẹ̀gbọ́n àbí any cousin tí mo máa ń sọ fún. Ìyẹn náà jẹ́, ah, no, no, ìyẹn wà very tough. Tí bá wo ojú wọn báyìí, màá kàn máa sunkún ni. And nǹkan tó kọ́ last one ni pé mi kì í fi bẹ́ẹ̀ máa ń wà láàárín èrò, tí màá rí àwọn èrò tó yẹ pé ẹ̀rù máa ń bá wò pé, ah, ṣé mo dáa tó? Ṣé mo dáa tó láti wà láàárín àwọn people yìí? Ṣé mo wà worth it láti wà láàárín? Tí bá wà láàárín wọn díẹ̀, màá tún sá lọ sínú yàrá. But ìgbà tó bá yá làwọn máa sọ fún mi pé kí n má worry, pé mo máa get used sí pé àwọn náà, àwọn kì í ṣe èèyàn tó like èrò. But irú iṣẹ́ tí mò ń ṣe, tí mo ti mọ̀ pé iṣẹ́ ni mo wá ṣe, tí kò ń ṣe pé màá dẹ̀ ṣe, màá dẹ̀ máa lọ. So àwọn nǹkan tí mo pass through nìyẹn.
Ó ga jù, ó ga jù. Ẹ jẹ́ n béèrè eléyìí. Nígbà tí ẹ wá ṣe iṣẹ́ yẹn tán, kí ni irú, kí ni màá pè? Irú recommendation àbí nǹkan tí irú Tóyìn Abraham tí wọ́n fún yín, àbí kí ni àwọn nǹkan tó ń bá yín sọ pé ṣé ẹ ṣe iṣẹ́ yẹn tó tẹ́ wọn lọ́rùn ni, àbí ẹ sì tún máa nílò láti tún lọ?
Ah, ìgbà tí mo ń ṣe, èmi gan rò pé wọ́n ń tàn mí ní. Gbogbo ìgbà tí mo ń ṣe, wọ́n wá ń sunkún. Tí bá ṣe tán, àwọn director wa tó jẹ́ cinematographer, gbogbo wọn máa wá bá mi because èmi ni mo kéré jù ní gbogbo àwọn èèyàn tá a jọ ń ṣeré. Wọ́n máa wá bá mi pé, "Ah, you did really well, you did really good." Èmi ò dẹ̀ like kí táwọn èèyàn bá sọ nǹkan fún mi, mi kì í fi bẹ́ẹ̀ gbàgbọ́, àfi tí bá mo wá dúró pé, Ẹ jẹ́ kí mi fojú ara mi, because mo mọ̀ tí bá ṣe nǹkan dáadáa, tí bá lè wò, tí bá jókòó, tí bá wo nǹkan tí mo ṣe, that means kò dáa. Tí n bá lè wò, that means kò dáa nìyẹn. But àwọn èèyàn máa sọ fún mi pé, "Ah, you did really well, you did really good." But ìgbà tá wá ṣe tán, tá wá gbàdúrà fún mi, because wọ́n máa ń gbàdúrà fún mi dáadáa, bí ìyá ló ṣe jẹ́ sí mi. Ìgbà tó wá yá, tó ti edit eré yẹn tán, èmi ò tẹ̀ mọ̀ pọ́ ti edit ẹ̀ lóru ní 3 a.m., mo lè rántí, ó wá pè mí, ó wá ń sunkún pé, ah, pé by the grace of God, pé mo máa dirú, mo máa dìgbà, pé àwọn ń wo fíìmù yẹn, pé ó wá dàbí pé àwọn ń wo ara àwọn, bí mo ṣe gbé sórí, bí mo ṣe ṣe tó tẹ́ àwọn lọ́rùn, pé mo really ṣe dáadáa.
Real life.
Ìgbà tí èmi náà wò, mo like ẹ́. Mo like ẹ̀ dáadáa.
Olúwa ṣe.
Tí Yorùbá mi kò tiẹ̀ fi lè ṣe dáadáa, but mo sì try láti ṣe.
Ó ṣe ṣékí ṣékí. Olúwa ṣe.
So wọ́n like ẹ̀ bí mo ṣe ṣe, wá sọ fún mi pé àwọn èèyàn náà ti ń béèrè pé, ah, ta ni ọmọ yìí, pé her spoken English is very good. Nígbà tó yẹ kí n sọ òyìnbó tí mo sọ dáadáa, ìgbà tó yẹ kí n sọ Yorùbá tí mo ṣe, pé ara mi dẹ̀ balẹ̀, pé àwọn èèyàn ti ń béèrè pé níbo ni mo wà, pé àwọn náà fẹ́ máa. Mo dẹ̀ ti Fẹ́mi Adébáyọ̀ náà ti message mi pé àwọn máa like láti jẹ́ kí n wà nínú eré. Àwọn èèyàn open opportunities, so many opportunities ló ti wá láti ara wọn.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Iṣẹ́ fashion designer tẹ wá ń ṣe, ṣé ẹ ṣì ń ṣe?
Ah, ó ti ṣe díẹ̀ tí mo ti ṣe, láti a month nísìn. Nítorí festive period yẹn, mo níṣẹ́ gan tí mò ń ṣe, because tá bá fẹ́ ṣe music promotion lórí TikTok àbí tá bá fẹ́ polówó ọjà, so ó pọ̀ tí mo ṣe, mo á dá owó ẹ̀ dúró díẹ̀, because tí bá ṣe nǹkan tí àwọn èèyàn bá like ẹ̀, mi ò kí ń like. Mo dẹ̀ máa ń like láti ṣe nǹkan tó tẹ́ àwọn customer lọ́rùn. So ó ti ṣe díẹ̀ tí mo ti ṣe.
Ẹ já ṣe báyìí, ẹ já dé òkè lọ́hùn náà. Tá a bá padà dé, ká wá lọ sọ nǹkan tó ti sọ yín di content creator. Ó ní wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò?
Ah, mo dẹ̀ ti fi orin yìí sórí mi o, ẹ jẹ́ kí n rántí.
Ó yá, ẹ rántí.
Ó ní orin tó kọ tán ní pé, ah, ìpọ̀nrín ajá ò gbọ́dọ̀ gbẹ́kùn ní bùbá kí pẹ́pẹ́yẹ bá jókòó náà.
Wọ́n á ti mọ̀ báyẹn ní Ta ló kọ?
Mummy mi like orin yẹn. Àmì ò mọ ẹni tó kọ ọ.
Ẹni tó kọ.
Tí pẹ́pẹ́yẹ bá jókòó omi ni ó fi ṣú.
Ah, irọ́. Àfẹsẹ̀kọ́ ẹ̀ ni ò jẹ́ kí n mọ ẹni orin tẹ́ ẹ̀ sọ. Ṣé kìí ṣe orin Bá mi sàn ní àbí?
Ṣé Ebenezer Obey ló kọ?
Ìpọ̀nrí ajá ó kọ́ ló máa, àbí Ebenezer Obey?
Ebenezer Obey ló kọ àbí?
Ló máa bẹ́kùn ní bùbá.
Ní bùbá.
Bí pẹ́pẹ́yẹ bá jòkúta,
omi ni ó fi ṣú. Mo like orin
Ah, ẹ jẹ́ àwọn bóyá a máa rí fídíò ẹ̀. Tá a bá rí fídíò ẹ̀, ká lọ fi fẹsẹ̀ rájò ńlé. Tó bá jẹ́ ìyẹn gangan lẹ fẹ́. Ẹ kú kalẹ̀ lóde, ó dá mi lójú pé ẹ̀ ń gbádùn Àbíkẹ́ Sugar, torí èmi gan mò ń gbádùn wọn. Lórí ètò lẹ́ni mò ń kó wọn jẹ rọ́ṣirọ́ṣi, rọ́ṣirọ́ṣi, rọ́ṣirọ́ṣi. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lóde, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Àbíkẹ́ Sugar.
Èmi like bẹ́ẹ̀ ṣe pè mí.
Hey! Àbíkẹ́ Sugar Sugar. Ọmọ tó jọ mummy. Ó tún jọ Tóyìn Abraham.
Ẹ̀ẹ́n, mummy ni mo jọ.
Ẹ kú kalẹ̀ lórí ètò. Ṣé ìgbọ́ ṣé ìgbádùn ara yìí?
Yes, ma, ṣé ma.
Mo ṣe ń lálejò.
Bẹ́ẹ̀ni.
Ṣé fẹ́ kí àǹtí Tóyìn Abraham kọ́ pè mí pé ó gbé ọmọ mi sí orí set?
Rárá o. Ó ṣe mí lálejò dáadáa, ọtí yìí ó gbóná dáadáa.
Ó ṣe lálejò ní Kaftan Television ni. Ó dáa, kó tó di pé a lọ sílé agbára, ẹ ń sọ̀rọ̀ gbogbo àwọn nǹkan tí ojú yín rí lórí set Ago Aláago, àbí?
Bẹ́ẹ̀ni
Ah, mo try, mo try. Ó yẹ kí n gba medal.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tójú yín rí, àwọn àdojúkọ, tí àsìkò bá gbà wá láàyè, àti tún máa sọ bóyá àwọn ìwúrí díẹ̀díẹ̀ tẹ rí náà lórí set Ago Aláago. Ṣùgbọ́n mo ṣèlérí kan kó tó di pé a lọ sókè lọ́hùn wípé n tó ẹ tún bá dé di content creator ká gbọ́. Tí ẹ ti ṣe content creator ti tó bí ọdún mélòó?
Àwọn máa ti wọ 1 year báyìí tí mo ti ń ṣe. Ìgbà tí COVID tó ti ní pé ká wá dúró sílé gangan, ìgbà yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní máa ṣe.
Kí ló sún yín sí? Kí lẹ rí?
Ah, okay. Ìgbà tí mo ń ṣiṣẹ́ TV presenting, mo ń ṣiṣẹ́ ní TV station tó yẹ pé YouTube làwọn base sí. Ìgbà tá a wá ṣe tí COVID wá bẹ̀rẹ̀, wá ní pé ká bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ láti ilé, so a máa record ẹ̀, A máa wá send ẹ̀ sí editor wa. So tí bá record ẹ̀, mi máa dẹ̀ tètè record tí bá ti, because mo ní àbúrò, mo wá tètè record ẹ̀ bí 6 àárọ̀, màá ti ṣe nǹkan tí mo fẹ́ so that àbúrò mi ò ní disturb mi. But throughout the day, màá rí pé, ah, mi tiẹ̀ kí ń ṣe nǹkan kan mọ́ bẹ́ẹ̀ yẹn. Tí bá dẹ̀ ń ṣe fashion design mi, ìgbà yẹn mi kì í ṣe fún customer, mo máa ń ṣe fún ara mi because mi mọ̀ bí mo good enough.
Fún ara yín.
Mo kàn máa ń ṣe pé kí n kàn wọ aṣọ yẹn, kí n dẹ̀ look good fún ara mi. Ah, mo wá rò pé, ah, ó dẹ̀ bí mo lè ṣe nǹkan o. Mo wá lọ sí online, mo wá rí pé àwọn èèyàn ń ṣe TikTok, wọ́n fi, mi tẹ̀ mọ̀ bí wọ́n fi ń make owó. Èmi kàn fẹ́ ṣe nǹkan láti keep ara mi busy.
Ara yín busy.
So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní máa create àwọn videos yẹn ni mo wá ń post ẹ̀. Mi tí bá tẹ̀ post ẹ̀, màá kọ̀ kúrò ńbẹ̀, màá bẹ̀rẹ̀ sí ní máa bá mummy mi ṣe nǹkan àbí kí n lọ ṣe nǹkan mi. So ìgbà tó wá yá, mo wá rí pé, ah, mi ò tiẹ̀ mọ̀ pé àwọn èèyàn make owó. Mo wá rí pé àwọn èèyàn like video yẹn, mi tẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní máa make owó àbí nǹkan kan. Mo wá ṣe. Ìgbà tó yá, mò ń se oúnjẹ. Àwọn èèyàn like mo ṣe ń se oúnjẹ yẹn. Yorùbá ni mo máa fi ń kọ́ wọn bí wọ́n ṣe ń se oúnjẹ. Mo kàn jí láàárọ̀ ọjọ́ kan, mo ní pé kí n ṣe. Ìgbà tí mo jí, mo rí pé ó ti wọ over 1,000 views, 100,000 views. Ah, àwọn èèyàn like Yorùbá mi, Yorùbá mi ò dẹ̀ dá bẹ́ẹ̀, but bí mo ṣe ń sọ, bí mo ṣe ń kọ́ wọn, because ẹ̀fọ́ rírò ni mo kọ́kọ́ sè. First video tí mo ṣe fún cooking video. Ìgbà tó wá yá, mò ń ṣe yẹn, mo tún ń ṣe eléyìí tó yẹ pé mo lè sọ̀rọ̀ differently. Mo ṣe, àwọn èèyàn like, máa ń pẹ́, ah, àwọn èèyàn ṣe. Ìgbà tó yá ni àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń fún mi níṣẹ́ díẹ̀díẹ̀ pé kí n bá wọn ṣe promotion music video àbí wọ́n fẹ́ gbé movie jáde pé kí n bá wọn ṣe. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ni máa ṣe nìyẹn.
Tó ṣe wá di nídìí irú lórí TikTok tẹ́ ẹ ṣe promotion tẹ́ ẹ ṣe, ṣé ẹ ní àwọn challenges náà tẹ́ máa ń pàdé?
Ah, challenges wà. Ìgbà míì kẹ́ tó gbé idea kalẹ̀, ó máa, no, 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 ó máa kọ́kọ́ fún yín ní difficulties àbí irú client téèyàn bá ní tó yẹ pé tẹ́ bá fún wọn ní idea yẹn, wọ́n máa sọ pé àwọn eléyìí gangan làwọn fẹ́.
Àwọn ò fẹ́.
Eléyìí tẹ́ bá dẹ̀ ṣe yẹn, because tèmi ò bá like nǹkan tí mo ṣe, mi ò ní ṣe mọ́. Ìgbà míì ẹ dẹ̀ lè post ẹ̀ kí wọ́n má jẹ́ pé àwọn èèyàn tó máa rí ò ní fi bẹ́ẹ̀ pọ̀, kò dẹ̀ ní wú yín lórí, but tẹ́ bá mọ̀ wípé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe kò ń ṣe nǹkan ọjọ́ kan, ó dẹ̀ gba sùúrù, ẹ kọ̀ dẹ̀ sí máa ṣe lọ. Àwọn difficulties yẹn ni. Ìgbà míì dẹ̀ máa wà tó jẹ́ pé kò ní sówó data, pé ẹ kàn máa jókòó, ẹ máa dúró kéèyàn fún iṣẹ́ kẹ́ tó ra data. Àwọn yẹn náà challenges tá máa face nìyẹn.
Ní content kìíní tí ẹ wá ń ṣe lórí TikTok yìí, ó ti tó content bí mélòó tẹ́yìn tí wá create báyìí?
Ah, mi lè kà á.
Uncountable.
Wọ́n máa ti wọ hundreds ṣá, because kò ń ṣe nǹkan tó bóyá hours ní, bí ìgbà míì bóyá 30 seconds video, ìgbà míì ó lè jẹ́ 10 seconds video, depending on bí voice yẹn àbí sound yẹn bá ṣe gùn sí. Kò kí voice sound yẹn ò kí ń fi bẹ́ẹ̀ pẹ́.
Bó ṣe lọ.
Ìgbà míì mo dẹ̀ máa ń post sometimes three times in a day mo máa ń post.
Ṣé ẹ ti wá, ẹ jẹ́ n padà díẹ̀ sí di acting. Ṣé ẹ ti wá make up mind yín báyìí pé ẹ fẹ́ go into acting fully?
Ah, mo máa go into acting fully.
Gẹ́gẹ́.
Mo máa go into acting fully.
Ó túmọ̀ sí pé irú eléyìí tí ẹ ṣe pẹ̀lú Tóyìn Abraham, ó fún yín ní bóyá àwọn nǹkan tí ẹ rí nídìí ẹ̀ yàtọ̀ sí bóyá doors open àti opportunities, bóyá compensation yín ó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, kò tí ẹ ń ṣe owó, kò wá tí ẹ kí ń ṣe owó. But ìgbà tí mo ṣe tán, mo wá rí pé inú mi dùn láti máa sọ ìrírí ayé fún àwọn èèyàn, like the things that we go through in life. Pé inú, ó jẹ́ kí ó wà easy fún mi láti ṣe, kò fún mi ní any difficult pé ká ìyẹn normal challenges ni. Pé ó, ìgbà tí mo ṣe táwọn èèyàn ń wò, táwọn ọ̀rẹ́ mi rí mi, àwọn ọ̀rẹ́ mummy mi tí wọ́n ń pè mí, tí wọ́n sọ fún mi pé, "Ah, you really did well," pé ó ṣe ọmọ olóríire ni ẹ́. Kí ni ẹ dùn mọ́ mi ni mo ní, ah, màá ṣe mí so that wọ́n á tún pè mí dáadáa.
A tún ṣe mí sí i. Ó dáa, ẹ ṣe báyìí. Nínú eré orí ìtàgé, àwọn tí a ti bá pàdé, wọ́n máa ń sọ pé oríṣiríṣi ìdojúkọ ló máa ń bá bẹ̀, àgàgà ọmọbìnrin kéékèèké bíi tí yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin tí wá gbáradì fún irú àwọn nǹkan bẹ́ẹ̀?
Ah, tẹ wá rí, nítorí ẹ mo ṣe ń ṣe content creation tí mo ṣe, so that mo rí pé reason why táwọn èèyàn máa fi bẹ́ẹ̀ fi ìlọkulọ̀ lọ àwọn obìnrin, most especially wípé ó rí wípé wọ́n wà desperate, mi mọ̀ bí mo ṣe máa sọ ní Yorùbá. Pé yes, pé wọ́n fẹ́, wọ́n fẹ́ ṣe, Mo lè ṣe anything tẹ́ bá fún mi, mo lè ṣe pé tẹ́ fún mi pé kí n kàn kọjá, èmi ò fẹ́ ṣe yẹn.
Desperate náà ni. Wọ́n ṣà fẹ́ ṣe àforí àfọrùn.
Mi ò fẹ́ ṣe yẹn rárá. Kò ṣe wípé ìgbéraga o, but standard tí mo fẹ́ create fún ara mi, tí mo dẹ̀ fẹ́ dúró fún àwọn obìnrin tó ń bọ̀ lẹ́yìn mi ni wípé do your own thing. Ṣe nǹkan tó bá lè ṣe nípa ẹ̀. Eléyìí tó bá dẹ̀ fún ẹ, tó bá tẹ́ lọ́rùn ni kò ṣe, tó bá fẹ́ ṣe kó máa lọ. See, téèyàn bá ṣe nǹkan lénìí, tó bá da, ẹlòmíì á ríyàn, á pèèyàn. Tó bá da ni wọn ò ní pè ẹ́. But if you are good enough, wọn ò ní fi ìlọkulọ̀ lọ. Tó bá dẹ̀ fi ìlọkulọ̀ lọ, tó bá fẹ́ ṣe, because it's not the right thing to do. Tẹ́ bá fi bẹ̀rẹ̀, èèyàn gbọ́dọ̀ máa ṣe é lọ. So if you don't want to do it, it's better for you not to start at all. Àti nǹkan kékeré tó bá dẹ̀ fi lọ yẹn, tó dẹ̀ jẹ́ pé eléyìí tó fún ẹ, kó kọ̀ rọra rìn kó kọjá, tọ́lọ́run bá máa fa àlùbáríkà sí, wọ́n máa fa àlùbáríkà sí.
Àwọn èèyàn ṣàsọ pé bó ṣe wọ́gbẹ́ ń lọ bẹ́ẹ̀ ló ṣe tẹ́ àwọn lọ́rùn, kó wá bá àwọn náà wọ́gbẹ́ nínú fíìmù táwọn.
Eh,
Mo rí ẹyọ kan mú nínú ọ̀rọ̀ tí àlejò mi sọ. Wọ́n ní kò dìgbà tá a bá di desperado, kò dìgbà tá a bá sọ gbogbo nǹkan di do or die affairs. Òun ló máa ń fà á tí wọ́n fi máa ń ráyè fi ìlòkulò lọ yàn àbí lọ àwọn ọ̀dọ́mọdébìnrin nídìí iṣẹ́ tíátà àbí gbogbo iṣẹ́ tá a bá ń ṣe. Tí wọ́n bá ti rí pé anything máa ṣe, anything máa ṣe. Ṣùgbọ́n tí ẹ bá, if you have the mind of your own, tẹ ní mind ọkàn tí yín pé irú nǹkan báyìí mi ò ṣe. Ẹ bá gbé 1 million wá, ẹ máa lọ. Ẹ̀hẹn, èèyàn yẹn á lè go far, á lè rìn jìnnà nídìí iṣẹ́ tó bá ń ṣe. Ẹ ṣé, mo rí ẹyọ kan yẹn mú dání.
Ẹ ṣé ma.
Mo sì mọ̀ pé àwọn tó wà nílé náà wọ́n mú dání. À ń sọ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n gbogbo eléyìí tó dàbí àlùfáìsì, ká máa fi sí ọwọ́ òsì, ká máa fi jẹun. Ẹ bá ń gba àwọn eléré orí ìtàgé àgbà, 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 àgbà tí wọ́n dàbí Tóyìn Aimakhu náà ní àmọ̀ràn kan nípasẹ̀ ìwà tàbí ìhà tí Tóyìn Aimakhu kọ sí yín.
Ah. Mi ò tó gba àwọn tó dàgbà ní advice o.
Ẹ tó.
But nǹkan ẹyọ kan tí mo mọ̀ pé àwọn èèyàn máa ń sọ fún mi, tí mo dẹ̀ rí nígbà tí mo lọ sọ́dọ̀ Tóyìn Abraham ni pé bó ṣe ń bá wa lò, àwa èèyàn tá jẹ́ pé new person, tí àwọn èèyàn tó dàgbà tó bá wá, bó ṣe máa ọwọ́ kan náà ló máa fi ń gbé gbogbo wa.
Ah ah.
Tí àwọn èèyàn tó bá dàgbà bá dé wá sí pé, "Ah, ọmọ yìí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ wò ó bó ṣe rí, kúnlẹ̀ kó kí wọn." Bó ṣe máa ń ṣe sí wa, kò kí ń ṣe pé wọ́n ṣe pé, "Ah, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí lẹ mọ̀, ta ni ẹ́, who are you?" No, she doesn't do that. Ibì kan náà ni gbogbo wa, orí table kan náà ni èmi, Tóyìn Abraham àti àwọn ọ̀rẹ́ wọn tó bá wá, orí table kan náà láti máa ń jẹun. Àfi tó bá fẹ́ sọ̀rọ̀ ló máa sọ wípé, "Ó yá, it's time for you to excuse us." Nǹkan tó bá ṣe fún wa ló máa ń ṣe fún wọn. Ó lè má jẹ́ ti owó, because definitely it cannot be monetary, but ìyà tó kọ sí wa, bó ṣe ń bá wa lò, tó ń fẹ̀yìn sí wa, tó bá dẹ̀ dìgbà tó yẹ pé wọ́n máa pariwo mọ́ wa, wọ́n máa ń pa, but all make sure pé all treat gbogbo wa accordingly.
Ó túmọ̀ sí pé ẹ̀yin náà ń gba àwọn tó kù ní àmọ̀ràn wípé ẹ dákun, ẹ já ṣe kó tọ́, nítorí pé ọmọ kéékèèké tẹ rí lénìí, àwọn náà ni wọ́n máa di àgbàlagbà, ẹ̀yin ló ń di àkùkọ. Àlejò mi, àsìkò mi ó ti ń sáré, ó ti ń sáré. Ó dàbí kí èmi àti yín ká jọ máa ta
A máa máa lọ́lé papọ̀.
Ká jọ máa tàkúrọ̀sọ títí, títí. Ṣùgbọ́n àsìkò náà ń sọ pé ó yá, ká máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ṣe báyìí. Gbogbo social media handles yín pátápátá, nítorí àwọn tí wọ́n ò tí ì mọ̀ yín tẹ́lẹ̀, tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì, ẹ bá mi sọ fún àwọn ará ilé.
Okay, social media handle mi, Instagram, TikTok, gbogbo ẹ̀ ní Abike Sugar. Sugar yẹn spell ní Shugaa, Abike Sugar ní gbogbo social media handles.
Abike Sugar, gbogbo ibi tí ẹ ti lè bá àlejò mi pàdé náà ni Abike Sugar. Ṣé tí n bá tún pè yín wá sórí ètò?
Ah, mo ní àjọ ń lọlé ni, tó bá dọ̀là ẹ ti máa rí wa ń bí báyìí títí títí títí.
Case closed. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé ma.
Àpèyìn èdè wa. Ẹ ò kí dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge, bí àwọn bàbá mi gan ti máa ń sọ nìyẹn. Ká kí gbogbo ẹ̀yin alára àti ajérò tẹ́ bá wa ṣètò tèmi, tẹ́ jẹ́ kó dùn Mọ̀ràn ìmọ̀ràn yín tẹ́ jẹ́ kójú wa ṣe ẹ ṣé gan ni, àdúpẹ́. A ní jọra wa lójú láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Gbogbo ẹ̀kọ́ ẹyọ kan tàbí méjì tẹ́ sì ti rí mú, nítorí àlejò mi small but mighty ni. Bí wọ́n ṣe ń dá wa lára yá náà ni wọ́n tún ń jù sí wa. Ó dàbí ẹ̀kọ́, ó dàbí ọ̀rọ̀ ìmọ̀ràn. Gbogbo eléyìí tẹ́ ti rí mú lọ́jọ́ tòní, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì, ká má fi jẹun. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayálúwa ṣọlá fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Instagram, lórí Facebook, lórí YouTube, lórí TikTok, lórí gbogbo social media handles mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ pátápátá la máa gbọ́ láti máa fi èsì tó dára sí. Ẹ ò kó tó wá di pé màá sọ pé ó dàárọ̀, ó dìgbà kan, pé ire àtayọ̀ ní ti fún pàdé yín lóòrọ̀ ọ̀la. Àbíkẹ́ Sugar, ṣọ̀rọ̀ kan ṣì wà tẹ́ fẹ́ bá mi sọ fún àwọn aráalé?
Èmi fẹ́ sọ wípé kẹ́ máa wo Kaftan TV, kẹ́ dẹ̀ máa wo show wọn dáadáa, ó kọ́yàn lẹ́kọ̀ọ́, ó dẹ̀ fine gan ni.
Ẹ ṣé, ẹ ṣé. Àbíkẹ́ Sugar ti endorse ẹ̀. Wọ́n ní ẹ máa wo Kaftan TV. Ẹ bá ń juwọ́ sáwọn aráalé pé bye bye.
Bye, thanks for watching.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ.